Ẹ ti bẹ̀rẹ̀ ní irọ́ ni.
Mo ṣe bẹ̀rẹ̀ náà. Mo ṣe tọ́jú.
Máa kọ́ sí, máa mi kọ́ sí pé ká wò mí lórí YouTube mi.
Ẹ máa rẹ̀ dípò ní.
Kò lè kọ́ báyìí.
Mo ti ẹ ti wà láì.
Mo mọ̀ bí mo wà láì.
A ti wà láì. Ẹ̀yà kò ní kọ́.
Ló ṣe.
Ó ti detain journalist kan.
Kí ló ṣe?
Mi ò tiẹ̀ tí mo tó ṣe bọ̀ ẹ̀yọ́ wá ní.
Kí ló ṣe gan-an?
Mi ò tí ka story ẹ̀ ní mo kàn rẹ́ gbà yẹn.
Station wo ló bá ṣiṣẹ́?
FIJ náà.
FIJ.
Print.
Àwọn èèyàn wa.
Àjọṣe lórí iṣẹ́ customs ni.
Ó dáa kí wọ́n detain journalist sí wá dé tó nìyẹn.
Wọ́n kàn náà invite ẹ̀ ní wọ́n ti detain ẹ̀ báyìí.
Ẹ wọ́n fi ilẹ̀ lọ́la bọ́tún náà, wọ́n ò ní wọ́n padà fi ilẹ̀ náà. Wọ́n ṣáà detain lórí iṣẹ́ wá ṣe á lè tó báyìí. Nígbà tí mo kó tòdò ló ń sọ.
Ṣé ẹ̀ mọ bọ̀bọ̀ ẹ̀ ní Samsudeen Mobọ́lájí?
Mo mọ̀ só ti ó ti kọ́ kankan padà ní.
Ẹ mọ̀ dáadáa.
Mo mọ̀ dáadáa.
Ẹ mọ̀ dáadáa.
Àwọn olóṣèlú ní.
Ọ́fíìsì bọ̀dá ló ti ń ṣiṣẹ́. Bọ̀dá tó wá kí ní ìjọba. Ọ́fíìsì wọn ló ti ń ṣiṣẹ́. Wọ́n ní PA wọn ní kò ń ṣe ọ́fíìsì wọn ló ń ṣiṣẹ́.
Olóṣèlú eléyìí. Olóṣèlú ni àwọn wọ́n gbé ìpínlẹ̀ yẹn. Àwọn olóṣèlú tí wọ́n kàn máa ń polówó àwọn èèyàn wọn. Tẹ́gbẹ́ tán ṣe tó dáa, wọ́n ṣe tí ò dáa, wọ́n mọ̀ sọ pé wọ́n ṣe dáadáa ni. Bí wọ́n tún bẹ́ẹ̀ ẹ tó wá jẹ́ pé kò sínú politics tí wọ́n jọ sí ní òṣèlú kan náà, wọ́n ní rí tó dáa ní tó ṣe sóòdù. Kálukú ni ó ń sọ orúkọ tí ayé ò máa pè tó bá dọ̀la, tó bá lọ tán. Kò ń ṣe pé nígbà tá a wà láyé. Ìgbà tí ò lè búyàn lójú èèyàn, ó búyàn lẹ́yìn èèyàn, yóò dẹ̀ sọ téèyàn ṣe. So that's the problem. I don't have time for that. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ jàre èèyàn mi, ẹ káàbọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Timothy. Justice for Timothy. Mo lè fẹ́ ká analyse àwọn nǹkan kan. Tí mo bá kọ tí mo fẹ́ sọ, tí mo bá kọ àwọn headlines yẹn tán, ó ṣeé ṣe kí ó sápamọ́ ká má rí tó bá ti pọ̀ jù ni mo ṣe rọra brief ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí wọ́n ń lé Gbadé, ẹ̀gbọ́n Timothy, káàkiri tán fẹ́ pa? Ìgbà tí mo sọ níjẹta, tí mo sáré text ẹ̀ níjẹta pé wọ́n ti fẹ́ pa ẹ̀gbọ́n Timothy sí o, ń sì sí o, nǹkan bíi to 10 ni mo post ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní I'm becoming alarmist, pé mo kàn ń kígbe pé mo kàn wá máa fi wọ́n rẹ́rìn because you don't know me, because bí o ṣe mọ̀ mí pẹ̀lú tí mo ṣe yìí, you think I'm trying to build my page or what. My page has come to stay before now. So mi ò build the page, mi ò lè fi kú èèyàn kan tí wọ́n ń sunkún nílé wọn kí n máa fi catch fun. Mi lè fi kú èèyàn kan tí wọ́n ń sunkún nílé wọn kí n máa fi wò pé mo fẹ́ fi generate nǹkan kan sápò mi. Ọlọ́run tó dẹ̀ dá èmi pẹ̀lú ìmọ̀ tí wọ́n fi kọ́ wa ni pé you shall be judged according to your intention, not what you are doing. Wọ́n yẹ pé intention mi ni kí Timothy rí ìdájọ́ òdodo, kí Timothy má kú dànù, kí àwọn ritualist tó ń pa àwọn èèyàn káàkiri kọ́wọ́ máa tì wọ́n kọ̀ọ̀kan. Wọ́n sọ pé intention mi nìyẹn, Ọlọ́run á fi dá mi lẹ́jọ́ náà. Tó bá lè jẹ́ pé mo kàn ń kígbe lásán bóyá mo fẹ́ ba ẹnìkan lórúkọ jẹ́, mi ò rí Adédoyin rí láyé mi, àpàdé rí, ò mọ̀ mí, mi ò mọ̀. Ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, picture náà mo ti rí, mi ò rí rí báyìí. Timothy mi ò rí rí títí tó fi kú, mi ò mọ̀, mi ò mẹ́bí wọn, mi ò mọ̀ anything. But the question is, is it until they pay us? Is it until we are commissioned to do a job? Is it until we collect money lọ́wọ́ àwọn èèyàn ká tó lè ṣe the right thing? Ṣó dìgbà tá a bá ń gbowó ká tó ṣe tó tọ́ ni?
Ká máa gbowó lọ́wọ́ yín, ká máa pe ajá lọ́bọ, ká máa sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ ṣe dáa nígbà tí ò dáa. Wọ́n dé kí eégún wọlé kájá má gbó, gbogbo ara ajá kọ́ ló lè gbà. Oríyọmí Hamzat lèmi jẹ́. Ẹ lọ Google, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ lọ wo àti máa ṣe bọ̀ mi, ẹ lọ wo orí èèyàn tí mo jẹ́. Ẹ lọ sí Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, ẹ wá sórí page Oríyọmí Hamzat, ẹ wo àwọn nǹkan tí mò ń ṣe, ẹ wo bóyá àwẹ̀dẹ dìmọ́lé ní mí, ẹ wo bóyá èmi náà fẹ́ lo ọ̀rọ̀ Timothy láti jẹ́ èèyàn or whatever, ẹ wo bóyá mo kàn castigate Adédoyin, bóyá kí lè jẹ́ nǹkan ni. This is what I am known for, and this is what I am doing, and this is me. I am bí mo ṣe ń ṣe yẹn, bó ṣe ń hit yẹn, bí wọ́n ṣe ń halẹ̀ mọ́ mi yẹn, bí wọ́n ṣe ń fi dà, bí wọ́n ṣe ń ṣe pé àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí yẹn, inú mi ń dùn. Yeah, from my own side here, inú mi ń dùn, mo ń wà comfortable. You see, bẹ́ẹ̀ tó ṣe ń bú mi yẹn, pàṣẹ jù mí pọ̀ jù yẹn, inú mi ń dùn. That is Oríyọmí Hamzat for you. Ìjà Timothy kọ́lá ọkọ̀ jà ọ̀dẹ̀ kọ́lá máa jà kan yìí, a tún máa jà mí. Adédoyin kọ́lá kọ́ máa face, òǹdẹ̀ kọ́lá máa face kan yìí, a tún máa face mi. Èmi ti face sitting governor. Tó wá face sitting governor, ah, ẹ tó face torí kó dì pẹ̀lú mi náà ni, ó dẹ̀ dì pẹ̀lú mi. I'm here. A dẹ̀ padà ríra wa tó parí ìjà ká tó kó tó di pé Ọlọ́run mú bàbá bàbá lọ, kó lọ fún oríjì wọn. So what's my business with ẹ èèyàn kígbe emotion kíní kan ìyẹn kó máa jẹ́ sí fún àwọn tó ti gbowó tán àmọ́ tó fẹ́ ṣe. Now, number two, ẹ̀yin bloggers, ẹ̀yin bloggers throughout the world, I am begging you, I am begging you, I am begging you. You see, nítorí pé àwọn èèyàn kan wọn mọ pàtàkì bloggers, wọ́n ń fẹnu àtẹ́ sọ̀rọ̀ àwọn bloggers, àti nítorí àwọn bloggers kan tó jẹ́ pé bóyá àtijọ́ àti mú wọn, wọ́n fi kọ́ síbẹ̀, tó sì jẹ́ pé wọ́n Ọlọ́run sì kẹ́ wọn bẹ̀, bóyá ẹni tí wọ́n ti bú rí àbẹ́ni tí wọ́n ti gbé àṣírí ẹ̀ jáde rí, tó bá fẹ́ sọ̀rọ̀ bloggers, yóò máa sọ pé èèyàn burúkú ni wọ́n. Ẹ ti get ẹ̀ bẹ́ẹ̀. So bóyá ẹni tí wà rẹ̀ ò dáa, tó yẹ pé àwọn tó máa ń pariwo ẹni tí wà rẹ̀ ò dáa, tí wọ́n ń pariwo àwọn tí wà wọn ò bá dáa, kò ní sọ̀rọ̀ ọdún wọn dáadáa, á máa sọ̀rọ̀ pé èèyàn burúkú ni yín. I want you to do me this favour, sir. Are we okay? I want you to do me this favour, ma. This is it. The favour is, please, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn kan wọ́n lè gbìyànjú láti gbowó fún wa, wọ́n lè gbìyànjú láti má gbowó fún wa gan kán lọ́bì wa. A lè padà find out pé a mẹ bí àwọn tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí rí ní àwọn tí à ń sọ pé kíjọba ṣe òdodo lórí wọn, pé wọ́n mú àwọn tó bá ṣàìdá yẹn. Ẹ má jẹ́ ká fi eléyìí fi bá wọn sọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi eléyìí fi negotiate, ẹ má jẹ́ ká gbà. Ẹ jẹ́ kí the whole world mọ̀ wípé we are the instrument of change. Ẹ jẹ́ kí the whole world mọ̀ pé we can move the mountain, we can change so many things in Nigeria, we can correct so many wrong, we can do it. Please, Ọlọ́run fúnra rẹ̀ ló dé social media ládé tó ní kán máa wò ó throughout the world, kó di ayélujára. Do me this favour, please, please. Mo gbọ́ nípa blogger kan tó sọ pé nítorí pé ó lè mọ àwọn Adédoyin ò mọ̀ sí, wọn ò mọ̀ sí kú ẹ̀, àwọn tó lò tẹ̀ yẹn ò mọ̀ sí, torí tí wọ́n bá mọ̀ sí, wọn ò ní fi aṣọ hòtẹ́ẹ̀lì yí Timothy, wọn ò ní fi aṣọ hòtẹ́ẹ̀lì yí, wọn ò mọ̀ sí. Mi ò bú yín o, mi ò bú yín o, mo kàn ń bẹ̀ yín, mo dẹ̀ ń rọ̀ yín ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run ó yọ wa, Ọlọ́run ó yọ wa. Ṣé rí oúnjẹ tá a jẹ tí àwọn ọmọ wa tí wọ́n wà máa pòkóló lẹ́yìn tá a bá lọ tán, tí wọ́n máa pòfóló, Ọlọ́run má jẹ́ á lè jẹ́. Mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí a wà analytical in our discussion on this matter of Timothy, and ẹ dẹ̀ má jẹ́ ó rẹ̀ wá, ẹ má jẹ́ ó rẹ̀ wá o. Mo ti ń observe pé kíní ẹ ti ń wálẹ̀, ó ti fẹ́ máa rẹ àwọn èèyàn kan. Ẹ má jẹ́ ó rẹ̀ wá o. Ẹni tó bá forí tì dópin la ó gbàlà o. Èmi ń sọ fún yín lénìí again, mo tún sọ fún yín, mo tún affirm ẹ̀ wípé the autopsy report tí mo sọ fún yín the other time, títí tí àwọn ọlọ́pàá fi gbé jáde ní mọ̀ sọ, autopsy report affirmed it that wọ́n fi nǹkan gbá Timothy lórí ni.
Wọ́n la nǹkan mọ́ lórí ni. Mo dẹ̀ tún sọ fún yín pé kì í ṣèèyàn kan ló pa Timothy. Wọ́n pọ̀ tí wọ́n kì í mọ́lẹ̀, tí wọ́n sì ń dín pẹ̀lú ẹ̀ títí tí wọ́n fi gbà tí wọ́n fẹ́ gbà, títí tí wọ́n fi yọ tí wọ́n fẹ́ yọ, títí tí wọ́n fi gbé tí wọ́n fẹ́ gbé. Ẹ̀ẹ́dì mú tó bá wù yín bẹ́ẹ̀, wọ́n lè gbà, wọ́n lè gbé, wọ́n lè yọ. Ṣùgbọ́n kí ni wọ́n gbé? Nígbà tí ọlọ́pàá bá gbé jáde, wọ́n sọ fún yín kí wọ́n yọ. Nígbà ọlọ́pàá bá gbé result jáde, wọ́n sọ fún yín. Ṣùgbọ́n èmi mọ̀ pé ńṣe ni àwọn kan di Timothy mú tí ń jà pàpà kókó ọjàgun títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Timothy jagun títí títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀ ni, kò kú wọ́rọ́wọ́. Ó jagun títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀ ni. Now, báyìí ni autopsy ṣe lọ. Ní ọjọ́ tí wọ́n fẹ́ ṣe autopsy, àwọn oníròyìn wà ńbẹ̀, wọ́n kún bẹ̀ fọ́fọ́fọ́, mi ní máa kà á, àwa náà wà ńbẹ̀. Ẹni tí mo jókòó tì ń jọ́ náà, tí ò bá jẹ́ pé òun ni leading counsel fún Adédoyin, a jẹ́ kan nínú wọn. Ó bọ́ọ̀nù lọ́jọ́ tá à ń sọ yìí wípé ó ti sú òun, torí bí ṣe ń yọ lọ́tún tí ń gbé fake wá là ń kọ́nà ẹ̀, bí ṣe ń yọ ń bí là ń kọ́nà ẹ̀. But fortunately for us and unfortunately for him, kò mọ̀ páwa ló ń jókòó tì, kò mọ̀ páwa ló ń jókòó tì. Ó sọ àwọn ọ̀rọ̀ kan sí wa lọ́wọ́ ọjọ́ náà. Lọ́jọ́ tá à ń sọ yìí, nígbà tí wọ́n wọlé, a rí òkú Timothy, wọ́n gbé kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. Ká tó sọ pé káwa kan ó mọ̀ wọlé, kí ó jẹ́ pé ẹ̀gbọ́n Timothy nìkan ní ó wọlé. Lọ́jọ́ tá à ń sọ yìí, pathologist tó represent àwọn ẹbí Adédoyin wà ńbẹ̀, ìyẹn pathologist tó represent Adédoyin tó ní hotel. Lọ́jọ́ tá à ń sọ yìí, pathologist tó represent family Timothy, àwọn náà wà ńbẹ̀. Wọ́n dẹ̀ ní kí ẹ̀gbọ́n Timothy ó wá identify òkú àbúrò rẹ̀. Ó rí lóòótọ́, ó ló kú àbúrò òun ni. Ó fẹ́ máa sọ fún wọn pé báwo ni bí rẹ̀ ṣe rí báyìí, sẹ́yìn náà rí bí, sẹ́yìn náà rí bí ọrùn ẹ̀, sẹ́yìn náà rí bí ẹsẹ̀ sẹ́yìn. Wọ́n ní kó jẹ́ káwọn òṣìṣẹ́ àwọn. Ó dẹ̀ kúrò ńbẹ̀ tomijé tomijé. Àwọn dókítà pathologist wọ́n bẹ̀rẹ̀ ṣe wọn. Nígbà òdi bí ọwọ́ alẹ́ tó ń lọ bí ọwọ́ aago 6, àwa kò ní àkó ń bẹ̀, à ń bọ̀ ń bàdàn. À ń retí pé result ó jáde, result ó jáde. Ṣé ẹ mọ̀ pé nígbà tí autopsy ti ń lọ ní controversy ti wà láàrin pathologist Timothy and family Timothy àti pathologist family Adédoyin, of which they need a senior officer, a senior professional that will intervene. At the end of the day, two of them concluded, torí wọ́n ń yẹ ẹ̀yà ara rẹ̀ wò, wọ́n eléyìí nǹkan báyìí ló ṣe, eléyìí nǹkan báyìí ló ṣe, eléyìí nǹkan báyìí ló ṣe. They concluded on some, I mean, outcome of the autopsy, and the report was written, signed. Of course, ọ̀rọ̀ yìí ti involve ọlọ́pàá. Ọlọ́pàá lókù tí wọ́n gbé fún, torí pé lọ́jọ́ náà àwọn ọlọ́pàá náà wà mẹ́. Ọlọ́pàá ló dẹ̀ ṣe investigation lọ. Àwé òkè, ọlọ́pàá ló dẹ̀ ṣe investigation lọ. Ṣé bí autopsy report náà ni ó jẹ́ kọ́lọ́pàá tẹ̀síwájú nípa investigation yìí? Ó dáa, sórí Yọmí ni wọ́n máa gbé autopsy report fún. Ṣebí tèmi bá gbà, ṣebí èmi ò lọ gbé fọlọ́pàá náà ni, torí àwọn náà ṣe investigation wọn lọ. Èmi lè ṣe investigation tèmi, kí mi máa mú report wá bí, kí n máa fi béèrè àwọn kankan, but mi lè arrest. Investigation ọlọ́pàá náà fi máa arrest, wọ́n á dẹ̀ máa ṣiṣẹ́ lọ. Ọlọ́pàá ṣe investigation, wọ́n gbé report, wọ́n gbé fọlọ́pàá.
Gbọ́gbé report family Adédoyin, ọlọ́pàá ló náà gbé fún, but they must be aware kí ló jáde. Wọ́n gbọ́dọ̀ sọ fún wọn. Ààrí pathologist àwọn Adédoyin, àwọn Timothy mọ́, wọn ló ti travel. Ìbéèrè àkọ́kọ́ tá àkọ́kọ́ béèrè tí mò ń sọ jò ní ni pé ìgbà tí pathologist àwọn Adédoyin, àwọn Timothy ti travel, ló ti yẹ kẹ́ ẹ mọ̀ pé smart person ni. Àwọn ìdókùkù lájà ìdúnmọ̀húrú mọ̀húrú mọ́ nìkan lè ti máa ṣẹlẹ̀ tí ò sì fẹ́ fojú, kò fẹ́ káwọn ọmọ òun fojú sunkún òun báyìí, kò fẹ́ kíyàwó òun dopó. Ìgbà tó débi tó lọ, result tí wọ́n send sọlọ́pàá tí wọ́n jọ sign láti hospital tí wọ́n ti lọ sí, ó wà lọ́dọ̀ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn lọ gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n, pàápàá jùlọ l'Àbújá tí wọ́n wà báyìí. Ẹnu iṣẹ́ yẹn lọ́lọ́pàá wà o. Nígbà tí mo sọ̀rọ̀ autopsy díẹ̀ jò ní tí mo yàn tíntínní, tí mo ní wọ́n fọ́ nǹkan mọ́ lórí ni, he died of trauma, tí mo sọ̀rọ̀ nípa ẹsẹ̀ rẹ̀ wípé ẹsẹ̀ rẹ̀ o, ó ní nǹkan kan o tó yẹ̀ níbi ẹsẹ̀ rẹ̀, bọ́yọ̀ kan ni, bọ́yọ̀ rọ́ ni o, bọ́yọ̀ kan ni o, ẹ̀gẹ́tẹ̀ tí mo sá sọ nípa ẹsẹ̀ rẹ̀ lọ́jọ́ yẹn, tí mo ní níbi itan rẹ̀. Tẹ́ bá rántí, report kan immediately lọ́jọ́ kejì, àwọn ìròyìn kan bẹ̀rẹ̀ sí ní gbé report míì, autopsy report míì wọ́n ń kà. Autopsy report míì tí wọ́n ń kà ní tí wọ́n fi ń ṣe lead ẹ̀ ni pé wọn ò yọ part kankan lára Timothy o. Àwọn tó sọ autopsy ti sọ pé wọn ò yọ part kankan lára Timothy o. Result tó jáde ní wọn ò yọ part lára Timothy o. Wọ́n lára rẹ̀ pé wọ́n ní fún rẹ̀ lẹ́pọ̀, wọ́n ní wọn ò lè rí torí pé ó ti ń jẹrà lọ, wọn lè mọ kinní kan, wọn lè mọ kinní kan. Ìyẹn làwa wá question. Tẹ́ ẹ̀ bá gbàgbé, táwa bí wọ́n léèrè pé, "What do you mean?" Pé kí ni ẹ mean? Àwọn report yẹn làwa question. Wọ́n gbérò yẹn jáde. Àṣé ìgbà tó ń gbérò yẹn jáde, ẹ lọ púpọ̀ ẹ tẹ́ ẹ bá rí ròyìn yẹn, ó yẹ padà lọ kà á. Tẹ́ ẹ bá rí kà, ẹ rí i pé kò ní source. Wọ́n sọ pé from police headquarters, wọ́n sọ pé from police state headquarters, police state headquarters lọ́sọ̀gbọ̀, wọ́n sọ pé from ẹnìkan. The news was just fabricated and it was published. Ó dẹ̀ lọ káàkiri. So a lot of people started, àwọn kan, some people tán tí mọ̀ mí, tán ṣe mọ̀ mí, they started doubting the one I published. Wọ́n á fọwọ́ lẹ́yìn báyìí, àdán forí kodò, ó dorí kodò, ó ń wò sí ẹyẹ. Kí ló ẹ ṣe wo source news? Gbogbo àwọn tèmi sọ, ojú mi lẹ̀ ń rí, ẹ lè quote mi. Ẹ ń wò èmi live and direct. Àwọn ètè mi sọ, you can quote me. Kí ló dé tí àwọn news tí bí ẹ ò ní source? Ní tó ṣẹlẹ̀ nìyí, wọ́n lọ fabricate ẹ̀, wọ́n sponsors news yẹn kí news yẹn máa lọ káàkiri láti fi pa èyí tó jẹ́ real autopsy mọ́lẹ̀, kí wọ́n wá settle ọlọ́pàá, kí wọ́n wá gbé tiwọn tí wọ́n ń sọ yẹn wọlé, kọ́lọ́pàá wá pa real autopsy report, kọ́lọ́pàá wá pa mọ́lẹ̀. But fortunately for us, Nigerian Police Force, because you do this for Nigeria, because you do this for the family of Timothy, because you do this for helpless citizen, oh my God, ẹ̀yin inú Ọlọ́run, ẹ máa wà rárí tó lọ́wọ́ dànù ayé yìí lọ́wọ́ tẹ́ ṣe àfààyàn lọ́lọ́run. Ṣé ẹ mọ̀ pé tí IG said is interested in this case, ẹ tí wọ́n tún wá gbé case fún, ayé yóò ní bàjẹ́ o. So gbogbo plan yẹn làwọn ti parí, torí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dí tí wọ́n fi gbé fake autopsy report jáde. Autopsy report ti dé ọ̀dọ̀ ọlọ́pàá, hospital sign sí. Tẹ́ ẹ bá gbàgbé pé mo sọ fún yín pé, ah, oh my God, tẹ́ ẹ bá gbàgbé pé mo sọ fún yín pé ilé ẹjọ́ tí wọ́n ń pòyì pé kán release Adédoyin, kán release Adédoyin, àwọn ibì kan bẹ tó yẹ pé Adédoyin fúnra rẹ̀ ló lè débẹ̀ tọ́rọ̀ yóò fi dàrú, tó yẹ pé tó bá ti débẹ̀, àwọn ọlọ́pàá tá a ní wọ́n ń ṣiṣẹ́ yìí gan, ọwọ́ wọn máa wà tight, wọn à ní lè ṣe nǹkan kan mọ́.
Reason nìyẹn tí wọ́n fi ń pò ilé ẹjọ́ pé kán release Adédoyin, kán release Adédoyin. A criminal offence of that matter that has generated international interest. Ẹ kàn sá lọ ilé ẹjọ́ bẹ́ẹ̀ pé kí wọ́n fi ilẹ̀ kọ́ mọ́ ẹ lọ lé o, individual human right o. Criminal tí wọ́n investigate ẹ̀ lọ́wọ́, gbogbo right ẹ̀, no, sorry, ẹni tí wọ́n investigate criminal offence lórí ẹ̀ lọ́wọ́, mi ti pè criminal, ilé ẹjọ́ lẹ́nu ẹ̀ gbà o. Ẹni tí wọ́n investigate criminal offence lórí ẹ̀ lọ́wọ́ kò ní total freedom like every other human being again. You are under investigation, my dear brother. Once you are under investigation, submit yourself for investigation until the truth is revealed. Ó sì wá di pé à ń sá lọ sọ́tún, à ń sá lọ sósì, à ń wẹ́ni tí wọ́n mọ̀, à ń wẹ́ni tá a mọ̀ bọ́. Ilé ẹjọ́ deny rẹ̀ ní bail, ó kàn ní kí wọ́n mọ̀ fún láǹfààní kó máa gbà tọ́jú ni. Àwọn tó ní diabetes, ẹ̀ lọ wọ́n lágodi bí wọ́n ṣe pọ̀ tó. Àwọn tó ní hypertension, ẹ̀ lọ wọ́n léléwé ran. Àwọn tó ẹlòmíì ti ní stroke tó wà lálágbọ̀n. What are you telling me? Nígbà tó yẹ pé ẹ̀ṣẹ̀ rẹ kì í ṣe civil offence, o ò ní civil case, criminal ni case ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́. Ó dẹ̀ mẹ́mí èèyàn lọ́wọ́. Wọ́n máa tọ́jú ẹ̀ ń bẹ̀ yẹn náà ni lọ́ mọ́ gbógun àbáwọn àtọ́lá àforígbé àfẹnugbé lẹ́fẹ́ lù ní ajẹ́ pé oògùn náà ni ká máa tọ́jú yín bẹ̀ yẹn. Ṣé kìí ṣe pé sísubú lulẹ̀ tó sogbóńjò ní ẹ̀ láti script ni kíkiní ò lè work? Nítorí ìtafẹ́ ṣe náà nìyẹn tó fi ṣubú lulẹ̀ lóṣogbo ńgbà yẹn tán ni wọ́n slum kó tó di pé wọ́n gbé wọn lọ sí Àbújá, kí plan lè ó lè work náà fi ṣubú ńgbà yẹn. Ilé ẹjọ́ nínú tẹ́ ẹ̀ bá gbàgbé pa ti sọ yẹn. Now, ẹ̀yin wá mú nígbà tí yẹn ò work mọ́, the next thing tẹ́ lè ṣe ni pé ẹ tún wá bọ́ sórí media, ẹ tún sponsor news, ẹ fẹ́ create sympathy fún Adédoyin pé ilé ẹjọ́ ni wọ́n fi lẹ̀ o, ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò jẹ́ kẹ́ ẹ rí o, àwọn ọlọ́pàá ò fi lẹ̀ o, àwọn ọlọ́pàá ò ṣe kinní kan o, àwọn ọlọ́pàá ò ṣe kinní kan o. Ẹ fẹ́ sọ ọlọ́pàá lórúkọ burúkú ń bẹ̀ yẹn káwọn aráàlú lè mọ̀ pé ẹ òun náà sáà ní right kinní kan. Ìgbà tí ilé ẹjọ́ tí ní wọ́n fi lẹ̀ yẹn, ẹ kí wọ́n fi lẹ̀ kinní kan. Ó bọ́ bẹ́ẹ̀ ṣe ń hún yẹn, àwọn náà ti ń get yín, àwọn náà dá padà fún yín pé kò lè work, ẹ dá padà. Nígbà tí yẹn wá work in irú ẹ̀rí, the next thing is for the family of Adedoyin to collide with the pathologists. Ẹ wá mú result míì lọ bọ́lọ́pàá pé ẹ̀yin ò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń kọ report ìtàn mú wáyé tí bẹ́ẹ̀ jọ wà ń bẹ̀ tẹ́jọ́ ẹjọ́ examine corpse yẹn ni ibà ní ìjọ náà nígbà tá a jọ wà ń bẹ̀. Ọlọ́pàá wà ń bẹ̀, ẹ̀yin wà ń bẹ̀, autopsy pathologist Adédoyin, pathologist yín wà ń bẹ̀, pathologist àwọn Timothy wà ń bẹ̀. So what again? Lẹ́yìn tí ọlọ́pàá ti gba autopsy report, èyí tí wọ́n wá kọ ká tí wọ́n kọ nínú news yẹn, news tí wọ́n sponsor yẹn, ó ní wọ́n wá lò, ó ní wọ́n wá gbé lọ fún wọn l'Àbújá pé ẹ autopsy report tàwọn ní o, àwọn faramọ́ tó wà mẹ́ o. Tí ẹ ti mọ tó wà mẹ́ tẹ́ ẹ faramọ́? You don't know. Ṣé ẹ ti mọ tó wà ń bẹ̀ tẹ́ ẹ fi faramọ́? Ọ̀dà tẹ́ ẹ bá mọ tó wà ń bẹ̀ yẹn, kí ló dé tí ẹ proof àwọn professionals ẹgbẹ́ yín wrong nígbà tí wọ́n ń kọ́, tó fi wá jẹ́ pé bọ̀dọ̀dọ̀ ọlọ́pàá tán lè wá gbé mi lọ? And I want to put it to you directly, sir. Ẹ̀yin ọlọ́pàá, ayé yóò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. I'm sure a report like that ò ní dá wá, yóò mú PR lọ́wọ́. For you to have neglected that stupid PR, that bloody PR, God will reward you. He will give you more reasonable, tangible and responsible PR in your life. A tún fọ́mọ tí yín náà. A mọ̀ pé wọn ò lè tán lẹ́ẹ̀kan náà, but ẹ jẹ́ kí lè jẹ́ minus one. Àwọn ọlọ́pàá ní ayé òkè èwo lẹ̀ mú bọ̀ yìí?
Rubbish them out of their, get out of here. The autopsy report is here. Ẹ lọ bá wọn professionals ẹgbẹ́ yín. Go back to the hospital. If you have anything against the autopsy tí wọ́n mú wá bá wa, ẹ lọ fà lọ́dọ̀ wọn, not here. Hospital ló mú autopsy wá. Gbàtí hospital ti mú wá yẹn, hospital la gbé lọ. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀rù gbàgbọ́ ní hospital, hospital tá a lọ, ẹ ti sọ. Tó bá mọ̀ pé ọmọọṣẹ́, ó ti sọ. Ibo ló wà gbà wọ́n kọ report? Get out of here. Thank you, Nigerian police. Thank you so much. Kí ló tún wá tẹ̀lé? Àwọn ọlọ́pàá wá ní yes, arrest bẹ̀rẹ̀, arrest bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n yẹ fáìlì wò, tí wọ́n yẹ̀ wò, tí wọ́n yẹ̀ wò, tí wọ́n yẹ̀ wò, tí wọ́n separate àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n mú yẹn, tí wọ́n separate èyí tó pèrè manager yẹn, àfáà tó mú fóònù fóònù lọ yẹn, tí wọ́n separate ẹ̀ pẹ̀lú receptionist tó gba 200,000 lóṣù, àtàwọn kan, àtàwọn kan, àtàwọn kan tí wọ́n mú, wọ́n separate wọn, wọ́n ṣiṣẹ́ bọ́lọ́pàá sí máa ṣiṣẹ́, wọ́n interrogate wọn differently, wọ́n kó gbogbo ẹ̀jọ́. Àwọn ọlọ́pàá yẹn wojú ara wọn báyìí, wọ́n ní yes, iṣẹ́ bẹ̀rẹ̀. The case is becoming interesting now. We need to make more arrests. We need to make more arrests. How do we do it? Number one prime suspect tó tún wà ńbẹ̀ ni ọmọ Abdulrahman, ọmọ Dr. Abdulrahman Adédoyin tí wọ́n pè ní Abdulrahim Adédoyin, tí wọ́n lò ní MD hòtẹ́ẹ̀lì tí Timothy kú sí. Tọ́wọ́ bá ba Adédoyin, tọ́wọ́ bá ba Abdulrahim Adédoyin, gudugbì ọ̀rọ̀ jàbọ́, yóò tún ká àwọn míì. Òun ló lè jẹ́ káyé ọmọ bóyá bàbá àwọn gangan lọ́ràn òun àbó nǹkan bí bàbá rẹ̀ ṣe lọ́wọ́ ń bẹ̀ sí òní ọ̀sọ̀. Àwọn ọlọ́pàá wà wò pé àwọn lọ́yà lè ṣe sáré sọ sókè sáré fún ó release Adédoyin yìí, yóò bá case jẹ́ o, àwọn ò lè release ẹ̀. Àwọn ọlọ́pàá náà lọ sí court, wọ́n lọ gba order, wọ́n lọ gba order láti detain Adédoyin sí custody wọn pending tí wọ́n fi parí investigation. Àwọn ọlọ́pàá náà lọ gba order láti dá Adédoyin dúró ní custody wọn tí investigation fi parí. Thank you, sir. So tẹ bá lọ gba order court, àwọn náà ti gba order court. Tẹ bá lọ ilé ẹjọ́, high court náà, àwọn náà ti gba order. Nítorí case yẹn, àwọn nǹkan tó ń tó jẹyọ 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 tí ọlọ́pàá gbé síwájú adájọ́, tádájọ́ náà lẹ́jẹ̀ la tó flow lára rẹ̀, tádájọ́ yẹ̀wò báyìí lóò pé no, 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 àgbọ̀dọ̀ yóò ìṣòro yẹn báyìí. Parí investigation yìí, ẹgbà ẹ lọ detain ẹ̀ sọ́dọ̀ yìí tẹ́lẹ̀ parí investigation. So à ń sáré sókè, sáré sódò lọ kí wọ́n release ẹ̀, ìyẹn ò work mọ́. Ọlọ́run ṣeun. Finally, àlọ́ṣẹ́ tá a fàdédoyin gún o, bọ̀sẹ̀ wárí o, àbájá o, ìdájọ́ òdodo la fẹ́ lórí Timothy. Àdẹ̀fẹ́ káwọn èèyàn kan máa sáré sọ́tún sáré sósì. Orin olówó ṣe ohun gbogbo tán tẹ̀ ń sọ, afẹ́kẹ́ ẹ mọ̀ wípé orin yẹn ò kò lọ mọ́ lọ́wọ́ tá a wà yìí, àfi káàrí lẹ́tọ̀ọ́. Ìdí nìyẹn tá a fi yarí o wípé dandan lá àfi káàrí ìdájọ́ òdodo lórí Timothy. Ẹ wá gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, iná ti jó lórí kókó, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Report autopsy tó wà lọ́dọ̀ ọlọ́pàá, mi ò rò pé ó need ká gbé Adédoyin corpse Timothy travel out mọ́. Ó ti reveal òdodo tó pọ̀ dáadáa. Mi ò rò pé ó need ká gbé Timothy travel out mọ́. Àwọn ọlọ́pàá ti wá inform ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti involve immigration, wọ́n ti involve Interpol. Ẹ̀yin náà ń wàá ju picture Abdulrahim Adédoyin sórí YouTube mi tí n bá ti parí show yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ́n káyé, yín sì fi sórí Facebook náà, ẹ bá ń fọ́n káyé gbogbo ibi tí wọ́n bá ti rí kí wọ́n lè mọ̀ pé tá à wá ní, kódà bó lo mask kí wọ́n dà mọ̀. Number one nìyẹn. Number two, I may not have the opportunity of coming on Facebook as frequent as before. Wọ́n ti tamper pẹ̀lú Facebook mi gan-an.
My Facebook has been tampered with seriously. IT technician mi ló dọ́gbọ́n tí mo fi rí ṣe lálẹ́ àtàárọ̀ ládẹ̀ ti wà lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ̀ ń wò mí, ẹ subscribe sórí YouTube mi, ẹ subscribe sórí YouTube mi. Màá sì máa wá sí Facebook náà o, but ìgbà míì tí mo bá ní information tó yẹ kí n sáré jù síta tí àwa ń bá tù pẹ̀lú Facebook lọ́wọ́ ká tó rí bẹ́ẹ̀ wò, ẹ lè tètè rí lórí YouTube mi, Oríyọmí Hamzat Rescue Mission òní YouTube mi. Ẹ subscribe, ẹ tẹ kíní tẹ́ fi máa rí notification tí n bá bẹ̀rẹ̀. Oríyọmí Hamzat Rescue Mission is a registered NGO under Federal Republic of Nigeria. Oríyọmí Hamzat Rescue Mission. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube mi, ẹ tún sọ fẹ́lòmíì náà, so that tí mi ò bá ráyè wá bí irú information tí mo bá fẹ́ tètè fi síta kó tó di pé yóò late, tásàrí ṣiṣẹ́ lórí ẹ̀ tí wọ́n fi ní outsmart wa pé wọ́n ti ṣe tán kí n tó ráǹfààní àti wọlé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ màmá sórí YouTube yẹn, Oríyọmí Hamzat Rescue Mission. Ẹ bá mi lọ síbẹ̀. Kí ni wọ́n máa ń tẹ̀? Wọ́n subscribe náà ni. Ẹ bá mi subscribe, ẹ subscribe. Ẹ ṣé, mo dúpẹ́.
Kọ́ on notification.
Hmm?
Call on notification.
Ẹ bá mi subscribe, kẹ́ wá on notification. Ẹ bá mi subscribe lórí YouTube mi, kẹ́ on notification. Ní agbára Ọlọ́run, àní fọwọ́ wa gbọ́mọ sí ọ, á dẹ̀ ja ogun eléyìí, á ṣẹ́gun ni. Àjàgbá yìí ń tààrà. Oríyọmí Òkìkí rẹ ilé lónìí, ẹ má bàa dárò. Mo tún padà bọ̀ lọ́la láṣẹ Èdùmàrè. Ẹ bá mi lọ sórí YouTube mi, Oríyọmí Hamzat Rescue Mission. Ẹ subscribe, ẹ dẹ̀ on notification. Ẹ ṣé, mo dúpẹ́.